Olúwa ti bẹ̀bẹ̀, iṣẹ́ wà fún gbogbo wa. Òbí ẹni tí wí pẹ̀lú, jẹ́ ìpè lọ́ba ìpè. Mo ṣetán láti ṣiṣẹ́ fún ọ, Jésù. Èmi dé, rán mi, rán mi. Mo fẹ́ láti ṣe ìfẹ́ rẹ ní pípé. Mo lọ síbi tó bá rán mi. Mo ṣetán láti ṣiṣẹ́ fún ọ, Jésù. Èmi dé, rán mi, rán mi. Bí ọ̀nà tilẹ̀ ṣókùn, ẹ̀rù kò bà mí. Mo ṣetán fún iṣẹ́ Jésù.
Ẹ jẹ́ kí a gbàdúrà ní orúkọ Jésù. Bàbá wa àti Ọlọ́run wa, ìjìnlẹ̀ ìfẹ́, a gbé ọ ga, ọba tí ó pọ̀ nípa àti agbára, Ọlọ́run tó ń jẹ́ ọ̀rọ̀, a yìn ọ́ lógo fún àkókò bí irú èyí. A dúpẹ́ fún àánú tó fi gbà wá, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ, gba ọpẹ́ wa. À ń lọ nínú ọ̀rọ̀ rẹ, ayérayé tí ń jẹ́ ọ̀rọ̀, bá wa sọ̀rọ̀. Ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó dá wa láre. Ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó tú wa sílẹ̀. Ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó mú wa yè, kí ó mú wa gbọ́n, kí a sì lè máa gbé ọ ga ní orúkọ ńlá Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Àmín. Àyànfẹ́, mo kí yín káàbọ̀ sí abala tí a pè ní ìhìnrere. Ìhìnrere náà ló ń gorí afẹ́fẹ́ lákòókò yìí lórí ètò yìí, ètò wa, Ẹ Kú Ọjọ́ Ìsinmi, lórí ìkànnì Kaftan TV Yorùbá. Ẹ jẹ́ kí a lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé wòlíì Àìsáyà orí 6 ẹsẹ̀ 8. Mo ní, èmi sì gbọ́ ohùn Olúwa pẹ̀lú wípé, ta ni èmi ó rán, àti ta ni yóò sì lọ fún wa? Nígbà náà ni èmi wípé, èmi nìyí, rán mi. I will read in English. Also I heard the voice of the Lord saying, Whom shall I send, and who will go for us? Then said I, Here am I, send me. Èmi sì gbọ́ ohùn Olúwa pẹ̀lú wípé, ta ni èmi ó rán, àti ta ni yóò sì lọ fún wa? Nígbà náà ni èmi wípé, èmi nìyí, rán mi. Àyànfẹ́, àkòrí ọ̀rọ̀ tí a máa gbé yẹ̀wò lákòókò yìí, òun náà ni a pè ní ìpè fún ìjèrè ọkàn àti ìsìn fún Ọlọ́run. A call for soul winning and service of God. Ìpè fún ìjèrè ọkàn àti iṣẹ́ ìsìn fún Ọlọ́run. Ìpè fún ìjèrè ọkàn àti ìsìn fún Ọlọ́run. Ìwé wòlíì Àìsáyà ni a ti mú àkòrí ọ̀rọ̀ yìí wá ní orí 6 ẹsẹ̀ 8. Ohun tí wòlíì Àìsáyà gbọ́, òun náà ni ó ń dún sí gbogbo ènìyàn lákòókò yìí. Bí a bá wo àkókò tí a wà yìí, bí a bá wo gbogbo onírúurú tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ káàkiri àgbálá ayé, kìí ṣe lórílẹ̀‐èdè yìí nìkan, àti ní gbogbo àwọn orílẹ̀‐èdè míì tí ó kù. Bàbá, màmá tí ó lórí ọ̀fẹ́ láti mọ wò mí, bí ẹ bá wo agbègbè yín lọ́wọ́ yìí, bí ẹ bá rí àdúgbò ibi tí ẹ̀ ń gbé yẹn, tí ẹ wò ó lọ ṣúà títí dé ìgbèríko, lọ sí àárín àwọn ìlú olókìkí, ìlú ńláńlá ni àti àwọn ìlú kéékèèké, bí ẹ bá wò ó lọ káàkiri, tẹ rí pé tí ẹ wò ó títí dé ìpínlẹ̀ ibi tẹ wà àti ìpínlẹ̀ ibòmíì, àwọn ìròyìn tẹ́ ń fi etí gbọ́ àti àwọn tí ẹ̀ ń fojú ara yín rí, èyí tẹ́ ń wò lójú móhùnmáwòrán àti èyí tí ẹ̀ ń kà nínú pépà ni, èyí tẹ́ ń gbọ́ ẹ̀ lórí rédíò ni, àbí eléyìí tí ẹ̀ ń rí lórí ẹ̀rọ ayélujára, ẹ rí wípé àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lákòókò yìí, ohun kankan náà ni ó ń pe àkíyèsí èmi pẹ̀lú yín sí. Òun náà ni ó fi ń yé wa wípé bí a bá wojú ọjọ́ dáadáa, bí a bá wo àwọn nǹkan kan tí ó ń ṣẹlẹ̀ wọ̀nyí, a rí wípé àwọn tí ìwé mímọ́ ti sọ àsọtẹ́lẹ̀ nípa rẹ̀, pàápàá jùlọ leléyìí tí Jésù Olúwa ti fi ìdí rẹ̀ múlẹ̀, tí ó ti ń sọ wípé nígbà tí ó bá di òpin ayé, àwọn ìṣẹ̀lẹ̀ tí a ó máa rí tí ó máa ṣẹlẹ̀ lọ́tún àti lósì, gẹ́gẹ́ bí àwọn àpọ́stélì náà, gẹ́gẹ́ bí eléyìí tí wọ́n ti fi kọ́ wa náà nínú ọ̀rọ̀ Ọlọ́run pé nígbà tí òpin ayé bá súnmọ́ tòsí, nígbà tí ìrọ̀lẹ́ ayé bá dé, Nígbà tí ó bá dàbí ẹni wípé dídé Jésù kù sí dẹ̀dẹ̀, àwọn tí a máa retí, ìfẹ́ ọ̀pọ̀lọpọ̀ tí ó máa di tútù, àwọn tí ó jẹ́ wípé wọ́n jẹ́ olùfẹ́ fàájì di olùfẹ́ ti Ọlọ́run lọ, àti nǹkan irú wọn nì lóríṣiríṣi, a rí wípé òun ló wà lákòókò yìí. Òun náà ni ó wàá pé ní ó pè mí pẹ̀lú yín sí àkíyèsí wípé kí wá ló yẹ ká ṣe o pẹ̀lú rúkèrúdò eléyìí tí ó gbòde kan yìí, ìjínigbé lọ́tún, ìjínigbé lósì, ìpànìyàn lọ́tún, ìpànìyàn lósì, ìfipábánilòpọ̀, ìkáṣoògùn owó, bẹ́ẹ̀ lóríṣiríṣi àwọn ohun tí ìmọ̀ ń bani lọ́kàn jẹ́, àwọn ìṣẹ̀lẹ̀ tí ó ń gbomijé lójú ènìyàn, àwọn ìṣẹ̀lẹ̀ tí ó mú ìbànújẹ́ lọ́wọ́. Bí a bá tún wá kúrò níbẹ̀, kí a wo oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ mìíràn tí ó ń ṣẹlẹ̀. Ẹ kàn gbọ́ pé ẹnìkan sùn lánàá, kò jí mọ́ láàárọ̀ ọjọ́ kejì. Ẹni tí àìsàn kan ò tilẹ̀ ṣe, ó dágbére, wọ́n sì ó lọ sùn. Mọ́gbà tó dàárọ̀ ọjọ́ kejì, a kàn gbọ́ pé òun tọ̀hún ti dágbére fáyé. Ẹ rí ẹlòmíín tó dágbére fún àwọn èèyàn rẹ̀ nínú ilé kó tó di wípé ó rìnrìn àjò. Mo fẹ́ sáré débì kan ló wí fún wọn, àmọ́ tó jẹ́ wípé òkú rẹ̀ náà padà fi ránṣẹ́ sílé. Ẹ wá rí pé àwọn ìṣẹ̀lẹ̀ tí ń gbomijé lójú ẹni, pàápàá ìjàmbá ọkọ̀ lọ́tún lọ́sì tó wọ́pọ̀ lákòókò yìí. Eléyìí náà ni ó wá ń pè wá sí àjọ tó nírònú wípé káwo irú àwọn ènìyàn tí wọ́n ń kọjá lọ lójoojúmọ́ lójoojúmọ́. Àkọsílẹ̀ tilẹ̀ fi yé wa wípé ó lé mílíọ̀nù 97 tí wọ́n ń kún láàrin ọdún kan, láàrin ọdún kan ṣoṣo lágbàáyé. Wọ́n lé ní mílíọ̀nù, ó lé ní mílíọ̀nù 97, eléyìí about 90, about 87 million, 97, about 87 million people ni wọ́n ń kú láàrin ọdún. Ẹ̀yin náà ẹ wòye àwọn èèyàn tí wọ́n wà nínú ayé tí a sì lè rí àkọsílẹ̀ irú àwọn ènìyàn bẹ́ẹ̀ tí wọ́n ń fayé sílẹ̀ láàrin ọdún kan. Bẹ́ẹ̀ náà ni àkọsílẹ̀ tí ó fi hàn wípé ó ń tó bí ènìyàn tí ó lé bí 238,000 ènìyàn ni wọ́n máa ń kú lójoojúmọ́. Bàbá, màmá, àwọn tí wọ́n kú lánàá nìkan, iye fígọ̀, iye nọ́mbà àwọn ènìyàn gẹ́gẹ́ bí àkọsílẹ̀ àwọn tí wọ́n máa ń ṣe òǹkà iye ènìyàn tó jáde láyé lójúmọ́, gẹ́gẹ́ bí àkọsílẹ̀ àwọn onímọ̀, wọ́n fi yé wa wípé ó ń tó bí 238,000 ènìyàn tí wọ́n ń kú lójoojúmọ́. Bẹ́ẹ̀ náà ni àkọsílẹ̀ fi yé wa wípé gẹ́gẹ́ bí àwọn onímọ̀ yìí, wọ́n ní ó lé ní 9,000, ó dín díẹ̀ ní 10,000 ní about 9,916 ni wọ́n ló ń kú ní gbogbo wákàtí kọ̀ọ̀kan. Ẹ̀yin náà ẹ wo iye wákàtí tí ń bẹ ní àárín ọjọ́, wákàtí 24, about 24 hours ló wà nínú ọjọ́. Wọ́n wá ní láàárín wákàtí kan ní gbogbo wákàtí tí ń bẹ nínú ọjọ́ pé ènìyàn tó máa ń jáde láyé, tí wọ́n ń dágbére fáyé, tí ẹ̀mí wọ́n ń jáde kúrò nínú ara, tí wọ́n fi ayé yìí sílẹ̀, ó dín díẹ̀ ní 10,000 ní, ó dín díẹ̀ ní 10,000. Bẹ́ẹ̀ ni, ó dín díẹ̀ ní 10,000, that's about 9,916 souls ni wọ́n jáde kúrò láyé. Eléyìí ni ó wá fi ń yé wa wípé gbogbo tí a bá wá wo àwọn nǹkan wọ̀nyí, ẹ sì wá rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń jáde láyé yìí o, yálà ní wákàtí kan, ní wákàtí sí wákàtí ni o, tàbí lójoojúmọ́ ni o, tàbí tí a lè sọ wípé láàrin ọdún kan ni o, ẹ rí wípé ọ̀pọ̀ wọn, àárẹ̀ wọn kan tí ò tiẹ̀ mọ Ọlọ́run bẹ́ẹ̀, a rí àwọn kan tí wọn kàn tilẹ̀ mọ Jésù, a rí àwọn kan tó jẹ́ wípé wọ́n bẹ tiẹ̀ forúkọ Jésù lọ̀ wọ́n, kò kàn wọ́n. Bẹ́ẹ̀ náà la sì rí àwọn èèyàn tó jẹ́ wípé a rí lára wọn náà tí wọ́n lọ ilé ìjọsìn tí a lè pè ní Kìrìsìtẹ́nì. Ẹ rí i pé lọ́pọ̀ ọgbà, fún bí àpẹẹrẹ lọ́jọ́ òní báyìí tí ń ṣe ọjọ́ ìsinmi, bí ẹ bá rí wípé nìkan bí aago bíi 2, aago láti bí aago bíi 11 sí 12 sí aago 1, ẹ rí irú àwọn èèyàn tí ó máa jáde kúrò ní onírúurú ilé ìjọsìn kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ náà ni lọ́wọ́ àárọ̀, ẹ máa rí onírúurú àwọn ènìyàn tí wọ́n máa dàgọ́gọ́ tí wọ́n máa lọ sí ilé ìjọsìn. Láàárín àwọn irú àwọn ènìyàn báyìí náà ni a ti rí àkọsílẹ̀ àtẹni tó lọ ṣọ́ọ̀ṣì, àtẹni tí ò lọ ṣọ́ọ̀ṣì, àtẹni tó mọ Ọlọ́run, àtẹni tí ò mọ Ọlọ́run, àtẹni tó ní Jésù lólúwa àtolùgbàlà, àtẹni tí ò ní Jésù lólúwa àtolùgbàlà. Láàárín àwọn ènìyàn wọ̀nyí Ni a ti wá ń rí àwọn ènìyàn tí wọ́n ń jáde kúrò láyé, tí a rí àwọn nǹkan rẹ̀ sílẹ̀ yìí. Ìbéèrè wa wá ni wípé nínú àwọn ènìyàn tí wọ́n ń jáde lọ yìí, mélòó gan-an nínú wọn ló mọ Jésù kan tó di wípé wọ́n mọ ikú? Mélòó nínú wọn ni a lè sọ wípé ó rí Jésù kó tó rí ikú? Mélòó gan-an ni a lè sọ wípé yóò délé sinmi tó jẹ́ ti Ọlọ́run nínú wọn? Eléyìí ni ó wá pè fún àkòrí tí a mú wá lónìí tó sọ wípé ìpè fún ìjèrè ọkàn àti ìsìn fún Ọlọ́run. Lélẹ́yìí tí wòlíì Àìsáyà tí ó bá wa tàn mọ́lẹ̀ sí níbí nínú ìwé wòlíì Àìsáyà orí 6 ẹsẹ̀ 8 tí wọ́n tún kà lẹ́ẹ̀kan sí. Èmi sì gbọ́ ohùn Olúwa pẹ̀lú wípé, ta ni èmi ó rán àti ta ni yóò sì lọ fún wa? Nígbà náà ni èmi wípé, èmi nìyí, rán mi. Ìbéèrè tó jáde ni wípé èèyàn mélòó nínú àwọn tí wọ́n ń dòkú yìí, nínú àwọn tí wọ́n ń ṣípò padà yìí, nínú àwọn, torí ikú jẹ́ ọ̀nà. Oh my God, ayé yìí kọ́ lẹ́yìn ikú, ikú kò pín o. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n rò wípé bí àwọn bá ti kú, ó tán náà nìyẹn. No, death is not the dead end. It is like a door, it's like a portal, ọ̀nà ni. And that is why tí ẹ máa rí wípé gbólóhùn tí wọ́n máa ń lò ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ẹnìkan bá dolóògbé, tí wọ́n bá fẹ́ ṣe obituary ẹ̀, wọ́n á máa lo èdè kan tí wọ́n máa ń pè ní transition. Ẹ rí wípé this life is transient from one, láti ìpele kan sí ìpele míì. Fún àwa tá a wà nínú ayé gan, ẹ rí wípé ọ̀tọ̀ ní ìgbà tí a wà ní kékeré, ọ̀tọ̀ nígbà tí a dàgbà díẹ̀. Ẹ rí wípé ní sísẹ̀ntẹ̀lé, ìpele ìpele. So life is transient, and lẹ́yìn ìgbà tí a bá wá, tí ẹ̀mí bá wá jáde kúrò nínú ara wa yìí, tí a lè sọ wípé ẹ lágbájá dolóògbé, tàmàdó dolóògbé, ẹ lágbájá mà ti jáde láyé, ẹ tàmàdó mà ti dòkú àbí nǹkan kan ni, kò tí ì tún pin síbẹ̀. Ṣe ni ó tún kúrò ní ìpele, ó kúrò ní ara ni, ó ń lọ sí ìpele míì, ó bọ́ sí ìpele ti ẹ̀mí. Ó jáde kúrò ní ayé tí a lè fojú ìsinsìnyí rí, ó ń lọ sí ayé míì tí ojú ara yìí ò rí, ṣùgbọ́n tó jẹ́ pé ojú ẹ̀mí ni ó ń rí. Torí náà, ikú kọ́ lòpin, kò pin sí ayé tí ìsinsìnyí, òun ló pin sí ibi ikú. Ayé míì tó ń bọ̀ wá, ayé míì sì tún wà lẹ́yìn ikú. Ẹ̀mí tí ń bẹ nínú ẹnì kọ̀ọ̀kan sì ń tẹ̀ wájú nínú ìrìn àjò. Eléyìí ni ó wá ń pè wá fún pé àwọn tí wọ́n ń jáde kúrò láyé lójoojúmọ́ yìí, àwọn tí wọ́n ń fi ilé ayé sílẹ̀ yìí, tán jẹ́ tí wọ́n ń tó bíi about 238,000 ènìyàn tí àkọsílẹ̀ àwọn onímọ̀ ìjìnlẹ̀ tí wọ́n fi síta pé wọ́n ń lọ bí 238,000 ènìyàn tí wọ́n ń kú lójoojúmọ́, pé ṣé mélòó gan nínú wọn ni ó ní ìgbàlà ọkàn? Nínú àwọn 9,916 ènìyàn tí àkọsílẹ̀, tí statistics fi léde gẹ́gẹ́ bí àwọn onímọ̀, pé mélòó gan la lè sọ wípé ah, eléyìí yóò déjọba ọ̀run? Torí náà, eléyìí ló wá pè wá pé èmi pẹ̀lú rẹ a ní iṣẹ́ púpọ̀ láti ṣe. Ọ̀pọ̀lọpọ̀ sí ni Ọlọ́run ti pè láti jáde. Torí náà, ìpè tòní, oríṣiríṣi ìpè ló wà. Àyànfẹ́ àlejò tá a gbọ́ wálé ẹ̀ka àti sọ ẹni pé five fold of ministry, office márùn ló wà: ìpè àpọ́stélì, ìpè wòlíì, ìpè ajínrere, ìpè olùṣọ́ àgùntàn àti ìpè olùkọ́ni. Ẹ rí i pé àwọn ministry márààrún, iṣẹ́ ìránṣẹ́ márààrún yìí ló wà, àwọn ìpè márààrún yìí ló wà tó jẹ́ wípé tí Ọlọ́run lè pe ènìyàn sí. A máa pe ènìyàn gẹ́gẹ́ bí àpọ́stélì, a máa pe ènìyàn gẹ́gẹ́ bí wòlíì, a máa pe ènìyàn gẹ́gẹ́ bí ajínrere, a máa pe ènìyàn gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, a sì máa pe ènìyàn gẹ́gẹ́ bí olùkọ́ni. Ẹ wá rí wípé ìpè ajínrere ní ń bẹ láàrin, òun ló so ìpè àwọn méjì tàkọ́kọ́ àti àwọn ìpè méjì míì ni ó so wọ́n mọ́ra wọn. Ó jẹ́ gbòógì gan-an: àpọ́stélì, wòlíì, ajínrere, olùṣọ́ àgùntàn àti olùkọ́ni. Apostle, prophet, evangelist, Pastor and teacher. Ẹ wá rí wípé àárín méjì ni ajíhìnrere yìí wà. Òun gan ni ọkàn Ọlọ́run. They say evangelism is the heartbeat of God. Òun gan ni Ọlọ́run mú lókùnkúndùn. Òun gan ló níṣẹ́ ṣe láàárín gbogbo àwọn ọ́fíìsì márààrún yẹn. Òun gan ni a lè sọ wípé irinṣẹ́ òun gan, tí ó sì jẹ́ wípé òun ni Ọlọ́run pè gbogbo ènìyàn sí ní ṣísẹ̀ntẹ̀lé, ní ìpele ìpele. Á pe ẹlòmíì kí ó lè jèrè ọkàn àwọn ará ilé rẹ̀. Á pe àwọn ẹlòmíì láti lè jèrè ọkàn àwọn ará àdúgbò rẹ̀. Á pe ẹlòmíì láti jèrè ọkàn àwọn ìlú, bóyá kéréje kéréje ni, bóyá ìlú ńlá ni. Á pe ẹlòmíì láti lọ láti ìletò dé ìletò láti máa jèrè ọkàn. A ó sì pín ẹlòmíì láti from one country to another, gẹ́gẹ́ bí ó ṣe sọ fún wa wípé ẹ lọ sí gbogbo àgbáyé láti lọ wàásù ìrere Jésù. Ẹ jẹ́ ká lọ sínú ìwé ìrere Matthew, ìwé ìrere Matthew, kí á kẹ́kọ̀ọ́ díẹ̀ lára àwọn ọmọ ẹ̀yìn 12 tí Jésù rán jáde ń bí. Ìpè fún ìjèrè ọkàn àti iṣẹ́ ìsìn fún Ọlọ́run yìí, èrèdí tí ó ṣe jẹ́ Ọlọ́run lógún, torí wípé Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà. Àti pàápàá jùlọ àkókò tí a wà, ẹ rí i pé ohun gbogbo ní ìgbà tí àkókò wà fún. Bí a bá wo ìwé Oníwàásù orí 3 ni ó ṣàlàyé rẹ̀ dáadáa fún wa pé ohun gbogbo ní ìgbà tí àkókò wà fún. Àyànfẹ́, ìgbà fífúrúgbìn ọ̀tọ̀, ìgbà kíkórè ìgbà mìíràn náà ni. Àyànfẹ́, ìgbà tí a bí ènìyàn ìgbà kan ni, ìgbà tí ènìyàn tí ó tún kú tí ó fi ayé yìí sílẹ̀ ìgbà kan náà lòun náà. Ìgbà kan ní ìgbà tí ènìyàn ń yọ̀, ìgbà kan ní ìgbà ìbànújẹ́, ìgbà kan ní ìgbà ní ẹ̀rín tí ó ní àkókò, àkókò tiẹ̀ nìyẹn. Àkókò ẹkún náà ọ̀tọ̀. Àyànfẹ́, àkókò tí ènìyàn ń yayọ̀ tí ó máa jó jàkíníjògò ọ̀tọ̀, àkókò tí ènìyàn máa ń kárí sọ ọ̀tọ̀. Torí náà, bí a bá wò ó, ìgbà ìbẹ̀rẹ̀ àti ìgbà ìparí, ohun gbogbo tí ó bá ní ìbẹ̀rẹ̀ kò ní ṣaláì má ní òpin, kò ní ṣaláì má ní ìparí. Ìgbà kan la wá sínú ayé, nígbà kan ni a ó fi ayé sílẹ̀. Bí a bá wá wò ó dáadáa, bí a bá wojú ọjọ́ dáadáa, gẹ́gẹ́ bí a ti sọ ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, bí a bá wo ohun tó ń ṣẹlẹ̀ káàkiri àgbálá ayé, tí a wo ohun tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè kọ̀ọ̀kan, tí a wo ohun tó ń ṣẹlẹ̀ ní àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, tí a wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní àwọn ìlú kọ̀ọ̀kan, tí a wo ohun tó ń ṣẹlẹ̀ ní àwọn ìgbèríko kọ̀ọ̀kan, tí a wo nǹkan tó ń ṣẹlẹ̀ ládùúgbò kọ̀ọ̀kan, tí a wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilé kọ̀ọ̀kan, tí a wo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan, tí a bẹ̀rẹ̀ sí ní wò ó dáadáa, tá a bá wò ó fín dáadáa, tá a wò ó fínífíní, tá a wò ó dáadáa, tá a tẹjú mọ́ dáadáa, a rí wípé àwọn àsọtẹ́lẹ̀ tí a ti sọ nípa òpin, pé nígbà tí òpin ó bá dé, àwọn tí ó máa ṣẹlẹ̀, àwọn ìṣẹ̀lẹ̀ tí ó máa farahàn, àwọn tí a lè fi mọ̀, àwọn ẹ̀kọ́ tí Kristi ti kọ́ wa, ẹ rí wípé gbogbo rẹ̀ ti jẹ jáde báyìí, tí ó fi hàn wípé òpin ó ti súnmọ́ o. Eléyìí gan ló wá fà á pé ní ìsinsìnyí a gbọ́dọ̀ tètè jèrè ọkàn torí àkókò ń lọ. Jésù, iṣẹ́ wo gan ló wá gbélé wa lọ́wọ́ pé ká máa ṣe bẹ́ẹ̀? Nínú ìwé ìrere Matthew orí 10 ní ẹsẹ̀ 6 sí ìsàlẹ̀, ó ní, ṣùgbọ́n ẹ kúkú tọ̀ àwọn àgùntàn ilé Ísírẹ́lì tí ó nù lọ. Bí ẹ̀yin ti ń lọ, ẹ máa wàásù wípé ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Náà iṣẹ́ kan ṣoṣo tí ó wà níwájú wa báyìí ni wípé igbe kan ṣoṣo tí a máa kígbe lákòókò yìí fún àwọn ènìyàn tí wọ́n ti yà kúrò lójú ọ̀nà, torí ìgbà ewu tí a sọ ni ó ti dé. Ìfẹ́ ọ̀pọ̀lọpọ̀ ti di títù báyìí, ìfẹ́ ọ̀pọ̀lọpọ̀ ti tutù. Ẹni tó ń lọ ṣọ́ọ̀ṣì déédéé tẹ́lẹ̀, àwọn nǹkan tó ń gbọ́ ní ìsinsìnyí kò jẹ́ kí inú rẹ̀ ó dùn láti lọ ṣọ́ọ̀ṣì mọ́. Àwọn nǹkan kan tó ń gbọ́ nípa àwọn ìkookò tí wọ́n fi aṣọ àgùntàn bóra, àwọn olùpa àgùntàn tí wọ́n sọ wípé olùṣọ́ àgùntàn ni wọ́n, àwọn olùjẹ àgùntàn ṣùgbọ́n tó sọ wípé olùdáàbòbò àgùntàn ni wọ́n, tó sì jẹ́ pé kò rí bẹ́ẹ̀, torí pé wọ́n pọ̀ súwà báyìí nínú agbo. Torí gbogbo ìwọ̀nyí náà ni Jésù ti sọ tẹ́lẹ̀ pé nígbà tó bá tó àkókò yẹn o, nígbà tí dídé wọn ò bá súnmọ́ etílé o, ó ní wọ́n á máa wí fún yín pé Kristi ń bẹ níyà yín, ó ń bẹ lọ́hùn. Ó ní ẹ má dá wọn lóhùn o, torí Ó mọ̀ wípé kò sí tí Ọlọ́run bá ti ṣe ojúlówó nǹkan kan, Sátánì náà máa gbé ayédèrú tiẹ̀ náà sílẹ̀. Ẹ̀yin náà wà yíká yín, kò sí nǹkan kan tí wọ́n ṣe lójúlówó tí ò sáyédèrú. Bí ṣe bàtà ni wọ́n ṣe tó jójúlówó ni, àwọn tí ó ṣayédèrú tiẹ̀ náà ó ṣe. Tí wọ́n bá ti ṣe ojúlówó, bẹ́ẹ̀ náà làwọn kan máa ṣe ayédèrú ẹ̀. Bí ṣe aṣọ ni, ohunkóhun tó léwu kan, bí ṣe ìwé ni, bí wọ́n bá ti ṣe ojúlówó, àwọn kan náà wọ́n á gbìyànjú láti ṣe ayédèrú ẹ̀. Bí wọ́n bá ti ṣe nǹkan kan, bàbá ti rọ́ọ̀rì jìnnà, ẹ mọ retí wípé a ó rí counterfeit ẹ̀ náà, a ó rí fake ẹ̀ náà, a ó rí eléyìí tí ó jẹ́ wípé kìí ṣe ojúlówó, tó jẹ́ pé ayédèrú ni. Torí náà, bí a ti rí ojúlówó àwọn ìránṣẹ́ Ọlọ́run, bí a ṣe rí ojúlówó olùṣọ́ àgùntàn, bẹ́ẹ̀ náà la rí àwọn ayédèrú olùṣọ́ àgùntàn tí wọ́n pé wọn kì í ṣe olùṣọ́ àgùntàn, ṣùgbọ́n àwọn olùpa àgùntàn jẹ ni, àwọn olùjẹ àgùntàn ni. Bí a ti rí àwọn ajèrè ọkàn ní tòótọ́, bẹ́ẹ̀ náà ni a rí àwọn ajẹ ọkàn pa, àwọn tí wọ́n pé wọn kì í ṣe ajèrè ọkàn, ṣùgbọ́n wọ́n ń jẹ ọkàn ni. Torí náà, ó wá ń wí pé n tí ó wà lọ́wọ́ wa táwọn ṣe ní ìsinsìnyí ni wípé, torí nípa bẹ́ẹ̀ a ti rí àwọn èèyàn tó ti tipa bẹ́ẹ̀ pé àwọn ò ní lọ ṣọ́ọ̀ṣì mọ́. Wọ́n wọ́n sọ pé pásítọ̀ kan báyìí ló ṣe báyìí, wọ́n ní evangelist kan báyìí ló ṣe báyìí. Ó ti wá bu omi tútù sí ọ̀pọ̀lọpọ̀ ọkàn, ọ̀pọ̀lọpọ̀ ti ṣáko lọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti ṣì lọ́nà. Ẹ̀kọ́ òdì ti pọ̀, ẹ̀kọ́ èké ti pọ̀, wọ́n ti dorí Bíbélì kodò fẹ́lòmíì, wọ́n ti kọ́ ní àwọn ẹ̀kọ́ òdì, ọ̀rọ̀ Ọlọ́run gan ò tiẹ̀ wá yé e mọ́. So ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti wá di aṣàkó lọ, wọ́n ti mú wọnú ẹ̀kọ́ èké lọ, wọ́n ti ń jẹ́ kó máa ṣe lòdì sí Kristi gan, ẹni tí ó fi ẹ̀mí ara rẹ̀ lélẹ̀ fún ìjọ. Àwọn wọ̀nyí wá ní báyìí ni à ń rán wá sí pé àwọn àgùntàn, ó ní ṣùgbọ́n ẹ kúkú tọ̀ àwọn àgùntàn ilé Ísírẹ́lì tí ó nù lọ, àwọn ènìyàn tí wọ́n ti yẹsẹ̀ kúrò nínú ìgbàlà, tí wọ́n ti kúrò nínú ìgbàgbọ́, àwọn tí ìgbàgbọ́ wọn ti sọnù, àwọn tí ìgbàgbọ́ wọn ti mẹ́hẹ, àwọn tí ìgbàlà ti bọ́ sọnù mọ́ lọ́wọ́, àwọn tó jẹ́ wípé wọn ò òye Christianity gan òye mọ́, tí wọ́n kàn ti gbà wípé ẹ̀sìn ni. Torí náà, bí mi ò bá ṣe ẹ̀sìn eléyìí, wọ́n ṣe ẹ̀sìn tọ̀hún, kí sáà ti wẹ́sìn kan ṣe ni. Èwo ló dáa jù nínú ẹ̀sìn méjèèjì àbí mẹ́tẹ̀ẹ̀ta yìí? Ẹ̀sìn mẹ́ta ní bẹ́ńlẹ̀, èwo ló dáa jù tí wọ́n yà sí? Rárá. Àwọn tí wọ́n bá sì nírú ọkàn bẹ́ẹ̀, àwọn tí ó jẹ́ wípé wọ́n ti sọnù nìyẹn. Àwọn tí òye ìgbàlà òye mọ́, tí òye ìgbàlà òye, tí ó jẹ́ wípé ìgbàgbọ́ yìí gan ò tiẹ̀ yé wọn, àwọn ni àgùntàn Ísírẹ́lì tó sọnù, àwọn tí ò tí ì ní Jésù lólúwa àtolùgbàlà, àwọn tí ò tí ì mọ̀ wípé Christianity kì í ṣe ẹ̀sìn bí kò ṣe ọ̀nà sí ìyè, bí kò ṣe ọ̀nà kan ṣoṣo sí ìyè, ọ̀nà kan ṣoṣo sí ìyè àìnípẹ̀kun, ọ̀nà kan ṣoṣo láti fi bá Ọlọ́run rìn, ọ̀nà àgbà dàbí Jésù, ọ̀nà àgbà dọmọ Ọlọ́run. Àwọn tí ò bá tí ì mọ̀ bẹ́ẹ̀, tí òye yẹn ò tí ì yé, àwọn ni àgùntàn ilé Ísírẹ́lì tí ó sọnù. Ìpè wá ń jáde sí èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, sí ẹ̀yin tẹ́ ń gbọ́ mi yìí, tí ẹ ti di àtúnbí, pé ẹ tọ̀ àwọn àgùntàn ilé Ísírẹ́lì tí ó nù lọ. Bí ẹ̀yin ò bá wá tọ̀ àgùntàn tí ó nù lọ, ìbéèrè ni wípé ǹjẹ́ àgùntàn ni ìwọ náà? Àyànfẹ́, torí wípé ẹni tí ó bá jẹ́ ìpè yìí, gẹ́gẹ́ bí wòlíì Àìsáyà ti sọ wípé èmi nìyí, irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ti di àtúnbí. Ó ní èmi sì gbọ́ ohùn Olúwa pẹ̀lú wípé, ta ni èmi ó rán, àti ta ni yóò sì lọ fún wa? Nígbà náà ni èmi wípé, èmi nìyí, rán mi. I am available láti ṣiṣẹ́ ajíhìn rere. Ọ̀pọ̀lọpọ̀ sì ni Ọlọ́run ti pè nírú ìpè bẹ́ẹ̀ báyìí, tí Ọlọ́run ń béèrè sí ọkàn kọ̀ọ̀kan ládùúgbò rẹ, lára àwọn tí wọ́n ń dòkú lójoojúmọ́ yìí. Ó ní opportunity láti wàásù ìrere fún wọn, ṣùgbọ́n ò sọ. Òkúkú èèyàn òkúkú mọrun tí ó sùn tí ó tọ̀ lé. Àyànfẹ́, àwọn tí a jọ sùn lánàá ṣùgbọ́n tí wọ́n jí lónìí báyìí tí wọn ò sí láyé mọ́, wọn ò plan ẹ̀ bẹ́ẹ̀. Wọn ò sọ wípé àwọn ò ní sí láyé mọ́ o. Ṣe náà dágbére fún lé, wọ́n dágbére fún àwọn ènìyàn wọn wípé ó dàárọ̀ ọ̀la o, ká sùn láyọ̀, ká jí láyọ̀ o. Àmọ́ àwọn sùn ní tiwọn, wọn ò jí bí àwa tó kù ṣe jí. Kì í ṣe wípé A dáa jù wọ́n lọ. Orí ọ̀fẹ́ tí wọ́n ti pín síbẹ̀ nìyẹn. Ṣùgbọ́n nígbà tó lórí ọ̀fẹ́ láti fi ìrere lọ̀ wọ́n, láti bá wọn sọ̀rọ̀ ìgbàlá ọkàn, ọ̀rọ̀ ìyè tí ó mú wọn dé ìjọba ọ̀run, tó wá kùnà tó sọ ọ́ fún wọn, àyànfẹ́, ní ìsinsìnyí wọn ò gbọ́rọ̀ ìgbàlà, wọ́n sì ti kọjá kúrò nínú ayé. Kí ni yóò wá jẹ́ àtúbọ̀tán wọn? Ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́ yìí nígbà tí ń ṣe ọ̀sán, torí òru ń bọ̀ wá tẹ́nikẹ́ni ò ní lè ṣiṣẹ́. Eléyìí náà ni Jésù sọ nínú ìwé ìrere Jòhánù orí 9 ẹsẹ̀ 4: "Èmi kò lè ṣe aláìṣe iṣẹ́ ẹni tí ó rán mi nígbà tí í ṣe ọ̀sán. Òru ń bọ̀ wá nígbà tí ẹnikẹ́ni kò lè ṣe iṣẹ́." Lákòókò tó lè ṣe yìí, bàbá, màmá, kò sẹ́ni tí ń sọ wípé ìgbà báyìí ni wọ́n lò láyé, àsìkò báyìí ni wọ́n lò, ìrìn báyìí ni. Bíbélì sọ wípé kò sí ẹni tí ó lè fi ìgbọ̀nwọ́ kan kún ọjọ́ orí ẹ̀, kún ọdún tí ó lò láyé rárá. Torí náà, make the hay when the sun shine. Nígbà tí oòrùn sì ń ràn yìí, nígbà tí ń ṣe ọ̀sán yìí, ṣe iṣẹ́ náà. A ti rán ọ, bàbá tó wò mí yẹn, màmá. Lọ́pọ̀lọpọ̀ ìgbà ni a ti wí fún ọ wípé lọ jèrè ọkàn. Tó bá ti wá dénú mọ́tò, ẹ̀rù wá ń bà ẹ́ láti lè sọ pé ẹ jẹ́ á gbàdúrà. Ẹ̀rù ń bà ọ́ láti lè sọ wípé ìrere Jésù ni mo mú tọ̀ yín wá, torí wípé ọ̀rẹ́ rẹ yẹn, òun ló ń fún ẹ ní jíjẹ, ló ń fún ẹ ní mímu. Ó sì mọ̀ wípé kò tí ì di àtúnbí. Ó mọ̀ pé ìrìn tó ń rìn yẹn, ọ̀nà tó ń gbà yẹn, ìgbésẹ̀ tó ń gbé yẹn, bí kú bá pojú ẹ̀ dé lójijì, kò lè dọ́run. Ó mọ̀ bẹ́ẹ̀ torí ó mọ̀ pé kò ní Jésù lólúwa àtolùgbàlà. Ó sì ní àǹfààní olórí ọ̀fẹ́ láti fi Jésù lọ̀, ṣùgbọ́n torí wípé tó bá sọ fún, ó lè bí nínú. Ó wá ń wò ó pé àwọn ìrànlọ́wọ́ tó ń ṣe fún ọ, ó lè dènà ìrànlọ́wọ́ òun, kó má bàa dàbí ẹni wípé òun ò ní ṣe ìrànlọ́wọ́ òun mọ́. Ó wá fi òótọ́ pamọ́ fún un, ó wá fi òótọ́ hàn fún un, torí Jésù ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Torí náà, tó bá wá kọ̀ tó ò fi Jésù hàn ọmọ ẹnì kejì rẹ, ó fi òtítọ́ hàn án, torí pé bóyá kó má bàa dènà àwọn ìrànlọ́wọ́ tó ń ti ọ̀dọ̀ rẹ̀ jáde wá. Àyànfẹ́, bí ẹni yẹn bá wá sùn tí ò jí mọ́, bí ẹlẹ́mìí bá wá gbà á lọ́wọ́ ẹ̀, bọ́lọ́jọ́ bá wá dé, kí ni yóò jẹ́ àtúbọ̀tán rẹ̀? Ǹjẹ́ o tiẹ̀ ràn án lọ́wọ́ ní tòótọ́? Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ọkàn tó ń jáde kúrò láyé lójoojúmọ́. Ẹ wá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó ń ṣègbé nínú wọn. Àyànfẹ́, eléyìí náà ni ó ń pè mí pẹ̀lú rẹ sí àjọ tó ní ìrònú pé ìpè fún ìjèrè ọkàn àti ìsìn fún Ọlọ́run, a call for soul winning and service of God. Àyànfẹ́, torí náà Jésù sọ nínú ìwé ìrere Mátíù ní orí 10 ẹsẹ̀ 6 sí ẹsẹ̀ 7: "Ṣùgbọ́n ẹ kúkú lọ, ẹ kúkú tọ̀ àwọn àgùntàn ilé Ísírẹ́lì tí ó nù lọ. Ẹ tọ̀ wọ́n lọ. Ẹ lọ sọ fún àwọn ènìyàn wọ̀nyí, ẹ sọ fún wọn pé Jésù nìkan ló lè gbà wọ́n là. Iṣẹ́ ọwọ́ wọn ò tó láti mú wọn déjọba ọ̀run." Ẹ gbọ́ lórí ètò lẹ́ẹ̀kan, orí ọ̀fẹ́ la fi gbà wá là. Ẹ tètè fi orí ọ̀fẹ́ yìí hàn wọ́n. Kò sí ẹni tí iṣẹ́ ọwọ́ rẹ̀ mọ́ tó bẹ́ẹ̀. Ẹ má ṣì mí gbọ́ o. Mi ò ní kẹ́ kó ẹ̀gbin mọ́wọ́, kó ẹ̀gbin mára, kẹ́ wálẹ̀ rin ọ̀nà ìjọba ọ̀run o. Paul Apọ́sítélì sọ wípé àwa oní kí oní káwa oní àjẹ́ àwa wà nínú ẹ̀ṣẹ̀, káwa ní kó orí ọ̀fẹ́ Ọlọ́run máa pọ̀ sí, ó ní ká má rí. O ò lè sọ wípé torí pé orí ọ̀fẹ́ ni kò wá máa dẹ́ṣẹ̀ kó tẹ̀ rárá o. Ṣùgbọ́n nípa ìlépa wa, mi ò ní dẹ́ṣẹ̀, nípa ìlàkàkà wa láti gbé ìgbé ayé ìwà mímọ́, gbogbo rẹ̀ wọ̀nyí náà ni onísàmù sọ wípé gbogbo òdodo wa bí àkísà ẹlẹ́gbin náà ṣáà lórí. Ìyún ni wípé Jésù ni aláṣẹ pé ìgbàgbọ́ wa. Ẹni pé Jesus the author and the finisher of our faith. A gbọ́dọ̀ bẹ̀rẹ̀ rẹ̀ nínú Jésù, ká parí ẹ̀ nínú Jésù, kí òdodo àti ìwà mímọ́ wa ó lè jẹ́ ìtẹ́wọ́gbà. Ìwà mímọ́ ni à ń gbé nínú ara. Òdodo jẹ́ ẹ̀bùn tí Ọlọ́run máa ń fi fúnni. Nípasẹ̀ Jésù nìkan ni a sì ti lè gba òdodo ọ̀hún. Nípasẹ̀ rẹ̀ nìkan ni a lè gbà di olódodo. Torí náà, ó ṣe pàtàkì láti fọn rere rẹ̀, láti jẹ́ kí wọ́n mọ̀ wípé Jésù nìkan ló lè fún yín ní ìsinmi ayérayé.
Ìsinmi tí yóò lè dẹ́kun, ìsinmi tí àìlópin, ìsinmi tí ò ṣe tí ò lè tá a lè yírí wò. Jésù nìkan ló lè fúnni ní ìsinmi ayérayé. Torí náà, Jésù ń pe ọkùnrin àti obìnrin tó ń wò mí yẹn. Ẹ̀yin ti gba ìpè yẹn tẹ́lẹ̀. Ọlọ́run ti ń fi ara hàn yín, ó ti ń kọ́ sí yín. Ẹ sì ti mọ̀ wípé iṣẹ́ tí a rán gbogbo ènìyàn ni, pé kò yẹ kí ọkàn àwọn ọkàn wọ̀nyí, kò yẹ kí wọ́n ó ṣègbé, kò yẹ kí àwọn ènìyàn wọ̀nyí, kò yẹ kí wọ́n sọnù. Èmi kò lè ṣe aláìṣẹṣẹ ẹni tó rán mi o. Nígbà tí ń ṣe ọ̀sán o, òru ń bọ̀ wá tí ẹnikẹ́ni kò ní lè ṣiṣẹ́ o. Eléyìí náà ni ohun tó ń jáde sí èmi pẹ̀lú rẹ. Àwọn tí ó wà lágbègbè rẹ yìí, àwọn tí ó wà ládùúgbò rẹ yìí, báwo ni o ṣe ń fi ọ̀rọ̀ Ọlọ́run bá wọn sọ̀rọ̀? Ǹjẹ́ o tiẹ̀ ń fi ọ̀rọ̀ Ọlọ́run lọ̀ wọ́n? Ǹjẹ́ o kàn tilẹ̀ ń pè wọ́n? Ọlọ́run ń wá ọkùnrin, bẹ́ẹ̀ ló ń wá obìnrin. Ó ń wá ọmọdé pẹ̀lú ó ń wá ọ̀dọ́ yẹn o, bẹ́ẹ̀ ló wá àgbàlagbà tí ó kéde ìrere, tí ó wàásù ìrere fún àwọn ènìyàn, tí ó bá ọ̀rẹ́ rẹ̀ sọ̀rọ̀ nípa Jésù, tí ó bá mọ̀lẹ́bí rẹ̀ sọ̀rọ̀ nípa Jésù, tí ó bá aládùúgbò rẹ̀ sọ̀rọ̀ nípa Jésù, tí ó bá ọ̀gá rẹ̀ sọ̀rọ̀ nípa Jésù, tí ó bá àwọn òṣìṣẹ́ abẹ́ rẹ̀ sọ̀rọ̀ nípa Jésù, tí ó bá àfẹ́sọ́nà rẹ̀ sọ̀rọ̀ nípa Jésù, tí ó bá ìyàwó rẹ̀ sọ̀rọ̀ nípa Jésù, tí ó bá ọkọ rẹ̀ sọ̀rọ̀ nípa Jésù, tí ó fi ìrere lé àwọn ọmọ rẹ̀ lọ́wọ́, tí ó Ọlọ́run wá àwọn ọ̀dọ́, wá àwọn ọmọdé tí ó bá àwọn òbí wọn sọ̀rọ̀ nípa Jésù, tí ó fi ìrere yé wọn, tí ó jẹ́ kán mọ̀ wípé ìgbàkúùgbà lènìyàn lè sùn kò má jí mọ́. Ìgbàkúùgbà ni ẹni tí ó ní ẹ̀mí lè wá béèrè wípé ẹ̀mí tí mo fún ọ fúngbà díẹ̀ sáà ni, fún mi ní nǹkan mi. Bí ikú bá wá pojú ènìyàn dé, níbo ni yóò yọrí ìrìn àjò rẹ̀ sí? Ọlọ́run wá àwọn ènìyàn tí ó jèrè ọkàn àwọn ọ̀pọ̀lọpọ̀ aṣáko yìí, èyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olùṣọ́ àgùntàn, àwọn olùpa àgùntàn jẹ, ṣùgbọ́n tí wọ́n pera wọn lólùṣọ́ àgùntàn tí wọ́n ti tàn lọ. Ọlọ́run wá àwọn tí ó jèrè ọkàn àwọn ọkàn tí ó ti sọnù, ọkàn tó jẹ́ wípé wọ́n ti gbàgbọ́ pé ẹ̀sìn làwọn ń ṣe, tí wọ́n ti tán kúrò nínú ẹ̀sìn kan bọ́ sínú ẹ̀sìn kejì, tó ń bọ́ sínú ẹ̀sìn míì káàkiri, tí òye wípé rárá, a kò ti pàṣẹ ẹ̀sìn gbẹnikẹ́ni là bí kò ṣe ìgbàgbọ́ nínú Kristi Jésù. Ọlọ́run wá rú àwọn ènìyàn bẹ́ẹ̀. Ọlọ́run wá rú àwọn ènìyàn tí ò ní tijú rẹ̀. Jésù wípé bí ẹ bá tijú mi láyé, ó ní irú ẹni bẹ́ẹ̀ náà lèmi náà ó tijú níwájú àwọn áńgẹ́lì mi. Torí náà, Jésù retí àwọn tí ò ní tijú. Jésù retí àwọn tí ò ní gbọ̀jẹ̀gẹ́. Ọlọ́run retí irú àwọn ènìyàn bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí wòlíì Ẹ̀sáyà ti wí pé ní ìwé wòlíì Ẹ̀sáyà orí 6 ẹsẹ̀ 8, èmi sì gbọ́ Olúwa pẹ̀lú wípé ta ni èmi ó rán àti ta ni yóò lọ fún wa? Nígbà náà ni èmi wípé èmi nìyí, rán mi. Ọlọ́run retí ẹni tí ó sọ wípé èmi nìyí, rán mi, tí ó lọ sí ìletò láti lọ wàásù ìrere pé mo wà available. Àwọn tí wọ́n wà ní ìgbèríko tí ọ̀rọ̀ Ọlọ́run òdọ́dọ̀ wọn yìí mo fẹ́ lọ, tí kì í kàn ṣe wípé ìgboro nìkan lèmi fẹ́ lọ, ìlú Àbújá ni mo ti fẹ́ lọ wàásù. Ẹ má ṣì mí gbọ́ o, mi ò ní ìlú Àbújá ò dáa láti wàásù, mi ò ní kẹ́ mọ́ lọ ìlú Èkó láti lọ wàásù, ṣùgbọ́n Ọlọ́run retí àwọn tí ó sọ wípé oko náà yá, àwọn tí wọ́n wà nínú abúlé yẹn, àwọn tí wọ́n wà nínú oko yẹn, tán tiẹ̀ ní àǹfààní láti mọ wo irú ètò táwọn wò lọ́wọ́lọ́wọ́ yìí, tí wọn ò ní electricity, tí wọ́n ní mọ̀nà iná mọ̀nàmọ́ná, débi wípé wọ́n sọ wípé àwọn olórí ọ̀fẹ́ láti mọ wo amóhùnmáwòrán tí a pè ní tẹlifíṣàn táwọn wò yìí, tí wọ́n ò tiẹ̀ lórí ọ̀fẹ́ láti gbọ́ rédíò, láti gbọ́ ìwàásù àwọn ìránṣẹ́ Ọlọ́run lórí rédíò, tó jẹ́ wípé àwọn èèyàn ò tiẹ̀ mú jọ ńlá lọ́bẹ̀, wọn ò tiẹ̀ láǹfààní láti lọ ṣọ́ọ̀ṣì láti inú oko kan sínú oko míì ni, tó bá sì ti darí dé láti inú oko wọn, inú ilé wọn ló kù. Ọlọ́run retí àwọn ajèrè ọkàn, àwọn ajíhìnrere tí ó lọ sí irú àwọn ìgbèríko bẹ́ẹ̀. Ọlọ́run retí àwọn ènìyàn tí ó lọ sí àwọn ilé ìwòsàn láti lọ ṣe dídá ọkàn fún wọn. Ẹ jẹ́ n kà nínú ìwé ìrere Mọ́tí orí 10 bákan náà láti mọ̀ ní ẹsẹ̀ kìíní ẹ̀. Onígbà tí ó sì pé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ méjèèjìlá sí ọ̀dọ̀, ó fi agbára fún wọn lórí àwọn ẹ̀mí àìmọ́ láti máa lé wọn jáde àti láti máa ṣe ìwòsàn gbogbo àrùn àti gbogbo àìsàn. Ọlọ́run retí àwọn ajèrè ọkàn, àwọn ajíhìnrere tí wọ́n lọ sílé ìwòsàn láti lọ wàásù fún àwọn tí ìrètí wọn ti sọnù. Ọ̀pọ̀ gan ló tiẹ̀ ti ń jẹ́ wípé ó tiẹ̀ ti ń retí ikú lórí ìdùbúlẹ̀ àìsàn tó wà pé ah, ẹ̀ tí àìsàn ìkọ́ ni ó pa òun báyìí. Ó ń retí àwọn ajèrè ọkàn tí ó lọ mú wọn lọ́kàn lé, tí ó lọ mú wọn láyà lé, tí ó fi Jésù hàn wọ́n pé Jésù lè ṣe, Jésù ń gbàlà, Jésù ń wòsàn lórí àkéte àìsàn wọn, pé.
Àwọn pẹ̀lú lè dìde, Jésù lè wò wọ́n sàn, Jésù lè mú wọn padà bọ̀ sípò. Ó ń retí àwọn tí wọ́n tẹ̀ ti wà lójú ikú tí Jésù lè dá padà bọ̀ sí ààyè, àti pé àwọn tó jẹ́ wípé bọ́n bá tiẹ̀ dójú ikú ọ̀hún gan, tó bá tiẹ̀ jẹ́ pé dandan náà nílé náà yá pé ikú náà tiẹ̀ ní ló ń bọ̀ ẹ pé, ṣùgbọ́n Jésù lè mú wọn délé kí wọ́n máa lọ sọ́run àpáàdì. Àwọn tí a lè fi ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16 wàásù fún pé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ ló ṣe fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni, bí ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kóun pẹ̀lú ó má bàa ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Ọlọ́run retí àwọn tí ó mú ìyè àìnípẹ̀kun lọ bá àwọn tó wà nílé túbú bẹ́ẹ̀ o, àwọn tó wà ní prison, tí ó lọ wàásù fún wọn wípé ipò tí wọ́n wà yẹn, ibẹ̀ kọ́ lòpin o. Láti lọ wàásù fún àwọn tí a ti dájọ́ ikú fún, bó bá tilẹ̀ jẹ́ wípé ọjọ́ ikú wọn ń bọ̀ ní tòótọ́, àkúkú dájọ́ ikú fún Ẹ̀sìnkáyà ọba náà wípé kó búra lórí àkéte àìsàn rẹ̀ pé yóò kú. Ọlọ́run kan náà ló sì tún tú sílẹ̀ pé rárá, mo fi ọdún 15 kún fún wọn, láti lọ rè fún wọn ní ìgboyà pé kìí tí ì ṣe òpin, tó bá sì jẹ́ wípé ó já sí ikú náà ní tòótọ́ fún wọn, ṣùgbọ́n kí wọ́n lè ní ìyè àìnípẹ̀kun pé lẹ́yìn ikú, ibi ikú kọ́ ló pin sí o, ìrìn àjò míì tún wà lẹ́yìn ikú o. Ọlọ́run retí irú àwọn ènìyàn bẹ́ẹ̀. Ọlọ́run retí àwọn èèyàn tí ó lọ jèrè ọkàn àwọn ọmọ kéékèèké yìí, tí ó lọ gbà wọ́n kúrò lọ́wọ́ ìkẹkùn yìí, tí ó lọ gbà wọ́n kúrò lọ́wọ́ àwọn ìkòkò apani, àwọn ìkòkò apanijẹ ẹ̀mí wọ̀nyí, tí ó lọ gbà wọ́n kúrò nínú ìgbèkùn òkùnkùn, kí wọ́n lọ sí àwọn ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, kí wọ́n lọ sí àwọn ilé ẹ̀kọ́ girama, àwọn ọmọ kéékèèké tí wọ́n ti ń kó wọnú ẹgbẹ́ òkùnkùn wọ̀nyí. Ọlọ́run ń retí àwọn tí ó dìde pé ta lèmi ó ràn gan láti lọ gba àwọn ọmọ kéékèèké yìí là. Àwọn kan mà ti ń kó wọn sínú ẹgbẹ́ òkùnkùn, àwọn kan mà ti ń kó wọn sínú secret cult, àti rí àwọn ọmọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ńbẹ̀, àti rí àwọn ọmọ secondary school níbẹ̀. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run retí àwọn tí ó lọ sí tertiary institution láti lọ máa wàásù ìrere fún wọn níbẹ̀. Ọlọ́run ń retí, Ọlọ́run ń retí, ó ń retí àwọn tí ó máa wàásù lóríta, ó ń retí àwọn tí ó máa wàásù ní láàrin ọjà, tí kìí ṣe wípé ẹ̀ ń gbà bá sọ̀rọ̀ tán ẹ̀ pé ẹ̀ á wà gbégbá ọrẹ sílẹ̀ kẹ́ máa dáwó jọ fún wa. Rárá o, kìí ṣe pé kìí ṣe ìwàásù ká gba ọrẹ, ká gbowó jọ, ṣùgbọ́n láti jẹ́ kí àwọn ènìyàn kúrò nínú ìṣìnà wọn, kí wọ́n sì tọ̀ Ọlọ́run òtítọ́ wá, láti lè jẹ́ kí wọ́n kúrò nínú òkùnkùn, kí wọ́n sì wá sínú ìmọ́lẹ̀, láti lè jẹ́ kí wọ́n kúrò nínú ikú, kí wọ́n sì wá sínú ìyè, láti lè jẹ́ kí wọ́n mọ òtítọ́, kí òtítọ́ sì sọ wọ́n di òmìnira. Ọlọ́run retí irú àwọn ènìyàn bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí wòlíì ọ̀hún ti wí wípé èmi sì gbọ́ ohùn Olúwa pẹ̀lú wípé, ta ni èmi ó rán àti ta ni yóò lọ fún wa? Nígbà náà ni èmi wípé, èmi nìyí, rán mi. Torí àkókò wa àyànfẹ́, ọ̀sẹ̀ tó ń bọ̀ náà ní kẹjẹ́ ká tún pàdé láti tẹ̀síwájú lórí ìpè fún ìjèrè ọkàn àti ìsìn fún Ọlọ́run yìí, nígbà tí a máa tẹ̀síwájú pẹ̀lú àkòrí mi tí a pè ní ọkàn àánú fún ẹlẹ́ṣẹ̀. Irú ọkàn wo ló wá yẹ ká ní fún àwọn ẹlẹ́ṣẹ̀ tí wọ́n ń ṣègbé lọ yìí o? Irú ọkàn wo ló yẹ ká ní fún o? Torí 238,000 ènìyàn ní statistics fi yé wa wípé wọ́n ń kọjá lọ lójoojúmọ́ o. 9,916 ènìyàn ní statistics fi yé wa wípé wọ́n ń kọjá lọ ní wákàtí kọ̀ọ̀kan nínú ọjọ́ o. Àyànfẹ́, about 87 million ènìyàn ní statistics gbé jáde wípé wọ́n ń jáde kúrò láyé lọ́dọọdún o. Àyànfẹ́, eléyìí gan ló wá ń pè wá sí àjọ tó nírònú o. Eléyìí gan ni ó ń pè wá pé iṣẹ́ pọ̀ fún wa láti ṣe o. Àwọn ènìyàn tó ń jáde kúrò nínú ayé lójoojúmọ́ yìí, mélòó gan ni wọ́n ń yà sọ́dọ̀ Ọlọ́run nínú wọn? Mélòó gan ni wọ́n ń yà sọ́dọ̀ Jésù Olùgbàlà? Mélòó gan ni ó ní ìyè àìnípẹ̀kun nínú wọn o? Ẹ jẹ́ ká tètè fi ìrere lọ̀ wọ́n o, kó tó di wípé ó pẹ́ jù. Èmi kò lè ṣe aláìmá ṣiṣẹ́ ẹni tí ó rán mi nígbà tí ń ṣe ọ̀sán o, òru ń bọ̀ wá nígbà tí ẹnikẹ́ni kò ní lè ṣiṣẹ́. Ìwé ìrere Jòhánù orí 9 ẹsẹ̀ 4. Ọ̀rọ̀ Jésù Olúwa ṣe yín lónìí nìyẹn o. Ẹ̀ tí ó wípé ó jẹ́ kí n máa kọrin fún yín ni wípé ayé sì ń bẹ nílé ọ̀dàgùtàn, ẹwà ògo rẹ̀ pé ọ̀pẹ máa bọ̀, wọlé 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 nísinsìnyí, ẹwà ògo rẹ̀ pé ọ̀pẹ máa bọ̀, ọjọ́ lọ tán, oòrùn sì fẹ̀rẹ̀ wọ̀, òkùnkùn dé tán, mọ́lẹ̀ ń kọjá lọ, wọlé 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 nísinsìnyí, ẹwà ògo rẹ̀ pé ọ̀pẹ Máa bọ̀. Àlàáfíà Kristi Jésù kó máa bá ọ gbé. Bí ìwọ náà bá ṣetán láti di àtúnbí, bí ìwọ náà bá ṣetán láti jẹ́ ìpè Ọlọ́run, láti jẹ́ ajèrè ọkàn, láti jẹ́ ajíhìnrere, láti kópa nínú iṣẹ́ tí Ọlọ́run pè fún yìí, kí ìwọ náà sì di àtúnbí, kí ìwọ náà délé ológo. Gbígbó ló ń tẹ̀lé mi wípé Jésù Olúwa, mo gbàgbọ́ pé ìwọ ni ọmọ Ọlọ́run ọ̀gá ògo. Gba ọkàn mi là, sọ ọkàn mi di mímọ́, fún mi ní ẹ̀mí mímọ́ rẹ, sọ mí di àtúnbí lónìí. Èmi náà ṣetán láti ṣiṣẹ́ fún ọ, láti wàásù ìrere Jésù fún àwọn ẹlòmíì. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa kọrúkọ mi sínú ìwé ìyè, sọ mí di tìrẹ títí láé. Má jẹ́ ń wáyé àwánú, Ọlọ́run, má jẹ́ ń wáyé asán. Mú mi dé ìjọba ọ̀run ní orúkọ ńlá Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Àmín. Àyànfẹ́, mo kí ẹ kú oríire mo bá rádùá yẹn gbà. Àdúrà mi ni fún ọ ni wípé Jésù Kristi Olúwa àtolùgbàlà wa kí ó gba ọkàn rẹ là. Ọwọ́ Ọlọ́run ọ̀gá ògo, ọwọ́ Ọlọ́run ọ̀gá ògo kó darapọ̀ mọ́ ọ. Àánú Ọlọ́run ọ̀gá ògo kó ṣògo lé ọ lórí. Orí ọ̀fẹ́ rẹ̀ kó má ṣe fi ọ́ sílẹ̀. Àdúrà mi ní fún ọ ni wípé ní ìjọba ọ̀run ní orúkọ Jésù Kristi olùgbàlà, Ọlọ́run kí ó kà ọ́ yẹ. Mo súre fún gbogbo àwọn ènìyàn tán lórí ọ̀fẹ́ láti máa wo ètò yìí wípé ohunkóhun tó bá lè sọ wípé òun ò ní jẹ́ kẹ́ ẹ délé sí mi, ohunkóhun tó lè sọ wípé òun fẹ́ já yín kúrò lẹ́yìn Jésù, pé òun fẹ́ mú ẹ̀mí ẹ̀tàn wọlé, òun fẹ́ tàn yín kúrò lójú ọ̀nà ìgbàgbọ́, agbára àjíǹde Kristi Jésù ó bá rú gbogbo agbára bẹ́ẹ̀ wí, ó sọ wọ́n di òfo, ó sọ wọ́n di asán ní orúkọ ńlá Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Títí dọjọ́ mẹ́jọ tá a tún mọ pàdé lórí ètò bí Jésù kò bá tí ì dé, orúkọ mi ò yí padà, Ben Olúwakíyẹyẹ lórúkọ tèmi jẹ́. Èmi náà ní atọ́kùn àti olóòtú ètò Ẹkú Ọjọ́ Ìsinmi. Títí di ọjọ́ mẹ́jọ tá a máa pàdé, ire àti àlàáfíà àti ayọ̀ Ọlọ́run kò ní fi wá sílẹ̀. Ẹ má gbàgbé o, èmi kò lè ṣe aláìṣiṣẹ́ ẹni tí ó rán mi nígbà tí ń ṣe ọ̀sán, òru ń bọ̀ wá tí ẹnikẹ́ni kò lè ṣiṣẹ́. Àlàáfíà Ọlọ́run kò mọ̀ bá yín gbé. Ẹ máa fi Jésù hàn fún àwọn ènìyàn, ẹ máa kéde rẹ̀ fún gbogbo àgbáyé pé òun náà nìkan ló ń gbàlà, òun nìkan ló ń wòsàn, òun nìkan ní ọ̀nà sí ìyè àìnípẹ̀kun. Àlàáfíà ní fún yín o.